Okay, it's here again, Ogbomoso Cradle Carnival 2025, this December. All right, it's going to be loud again, lovely. I'm inviting you all to please come. Come and merry with us. Come and have fun. Come and see culture. Come and see the tradition from the root. Yeah, I'll be expecting you there at Ogbomoso Cradle Carnival 2025. I'll be waiting for you there.
I would like to invite all sons and daughters and our well-wishers of Ogbomoso land to come home for 2025 Ogbomoso Cradle Carnival. You are all invited.
The Ogbomoso Cradles Carnival 2025 is scheduled to take place from December 18th to 22nd of December 2025. The event is a cultural celebration designed to promote Ogbomoso's heritage and unity.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على سيدنا محمد وعلى آله الأصفياء وأصحابه الأتقياء ونحن أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ ọkẹ́ àti ìgẹ̀ fún aláìlọ́run ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akí ogun àwọn Ọlọ́run tó fi ìmọ̀ sọ tiwájú ní torí àkókò alára sí Mọ̀lánà Adam Abdullahi Lórí, Mọ̀lánà Kamaluddin Al-Adabi, Mọ̀lánà Muhammad Yusuf Alabaji.
Rahimahullah. Radiyallahu ta'ala
Àfi àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe wàsílà àti istigasa sí iwájú Ọlọ́run ọba tí ó ní ká mọ rí àlùbáríkà wọn jẹ nílẹ̀ Yorùbá. Ọlọ́mọsàdí àrí àlùbáríkà wọn jẹ pẹ́ o. Iṣẹ́ táwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yìí àtàwọn tó dàbí wọ́n ṣe nílẹ̀ káàró òjìrì ìṣiṣẹ́ ilé tí a bá àwọn kan lóde òní tí àwọn náà fẹ́ dàbí wọn tán bá ń ba iṣẹ́ àwọn bàbá yìí jẹ́, wọ́n jú òpé lọ́la náà àwọn ọmọ táwọn náà bí ọba iṣẹ́ tàwọn jẹ́ nù. Ọlọ́run màlékùn kí àti gbẹ̀ Ọlọ́run sábà ṣe fún àwọn bàbá yìí àti gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ látòrí ìmáàmù àkọ́kọ́ tó fi kárí àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run jàǹkànjàǹkàn tó dìbò Ògbómọ̀ṣọ́ mú. Ọlọ́run bá àṣàlékún kẹ́ ogun wọn. Àwọn tó wá kù láyé tàn fún wọn sásọ, bẹ̀rẹ̀ látòrí Mọ̀lánà Mudiru Markaz Habiballah Adam Abdullahi Al-Ilory.
أدام الله حياته. أدام الله حياته.
Àlékún ẹ̀mí gígùn àtàláfíà ara Ọlọ́run sábà sí fàáfàá wa.
Àmín.
Bàbá Mudiru Markaz yìí, iṣẹ́ tí àwọn náà gbé dání àti bọ́lọ̀ ṣiṣẹ́ wọn, ó máa fún ní orin ikímọ̀ kan tó ròyìn wọn léyìí tí mi ní pẹ́ ní orí ẹ̀ pé làkọ́dísánà.
لقد زان البلاد ومن عليها.
Bàbá Mudiru Markaz yìí, Ọlọ́run fún wọn ṣe ọ̀ṣọ́, ó sì fún wọn ṣe ìmọ́lẹ̀, ó fún wọn ṣe ìdùnnú fún wa nílẹ̀ Yorùbá.
لقد زان البلاد ومن عليها.
Bàbá Mudiru Markaz tá à ń sọ yìí, àà mọ́dàlá iṣẹ́ tí wọ́n ṣe, ọba tó ní wá ló fún wọn ṣọ̀ṣọ́ tá àti tún rúrú wọn, tá àti rẹ̀ ni tó tún dàbí wọn nínú àwọn àrólé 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 tó jogún àwọn tí wọ́n gbéṣẹ́ lọ́ lánàá tó fi lè.
مدير العلم آدمنا الخليفة. مدير العلم آدمنا الخليفة.
Bàbá Mudiru tí mò ń dárúkọ, tí mò ń sọ̀rọ̀ wọn yìí.
مدير العلم.
Àà, olùdarí ni wọ́n tẹ́ wọ́n pè é Mudiru, kì í ṣe eré lè bá débẹ̀.
مدير العلم.
Ẹni tó di ẹrù tó rù tó tó wá ríbi sọ́kà ní jẹ́ Mudiru.
مدير العلم آدمنا الخليفة.
Bàbá tí mò ń sọ yìí, àwọn náà ni àrólé bàbá Mọ̀lánà Sheikh Adam. Iṣẹ́ tí bàbá wọn gbé kalẹ̀, wọ́n mójútó, wọ́n ń ṣe. Mọ́ríkàsì ò bàjẹ́, rábítà nílẹ̀ Yorùbá tó yẹ pé Mọ̀lánà Sheikh Adam lọ́lọ́run fi sọ gángan.
Rahimahullah.
Bàbá náà tún mójútó pé iṣẹ́ tí bàbá mi gbé kalẹ̀ ò ní bàjẹ́, iṣẹ́ ànábì ò ní bàjẹ́, iṣẹ́ èṣù ò ní dàrú.
بأفكار صحيح لا سقيما.
Bàbá yìí pẹ̀lú làákẹ́ tó jiná, pẹ̀lú làákẹ́ tó na síjáko ni bàbá yìí fi ń ṣiṣẹ́ àfikárì sahih.
بأفكار صحيح.
Làákẹ́ tó na síjáko, bó jẹ́ jẹ́ pé àwọn ọ̀tá ń gbèrò kí àárẹ̀ ṣe wọ́n, àwọn ọ̀tá ń gbèrò pé kí ránà yẹn wálẹ̀, tó ń ti bẹ́ẹ̀ náà làákẹ́ tó na síjáko ni bàbá Lágége fi ń to gbogbo ẹ̀dí sì fi ń tò.
وآثار وأكوال حنيفا. وآثار وأكوال حنيفا.
Orípa bàbá tá à ń sọ yìí, orípa Bàbá Lágége nínú ká sọ̀rọ̀ ọ̀rọ̀ tó dáa, wọn ò sì di àbòsí. Tẹ́ bá rí nǹkan kan tó wà àbòsí fẹ́ mọ wọ̀ tẹ́lẹ̀ òun ní ilé ọ̀rọ̀ mọ́lẹ̀ tí Bàbá Lágége kọ̀ wọ́n fi jọ bàbá tó bí wọn lọ́mọ ni pé àìwá ọ̀rọ̀ yìí ò yẹ kó rí báyìí, báyìí láti eléyìí, báyìí láti eléyìí, ó sì máa sọ̀rọ̀ kó tó máa ṣèyí tí àbá gbé dání ni wọ́n fi ń jọ àbá wọn. Tí àbá bá dé lórí àìlórí ẹ máa ṣe fatiwa, èmi ádámọ̀ ń bẹ́ẹ̀ ẹ nígbè mi sí fatiwa, bó lẹ fẹ́ ṣe, bó lẹ fẹ́ mu.
Tó túmọ̀ sí pé iṣẹ́ bàbá wọn làwọn náà gbé dání ní òjò wọ́n sàbọ̀ sínú rábítà ká a rí eléyìí nǹkan tá a rí yìí o kò ní bójú mu ká máa lò báyìí ló fa wàhátà ríìn.
وآثار وأكوال حنيفا، وآثار وأكوال حنيفا.
Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullahi lórí
وليس له مثيل في المشارق.
Ẹkùnrin délẹ̀, ẹkùnrin délẹ̀.
وليس له مثيل في المشارق، كذلك في المغارب لا بكوفة، كذلك في المغارب لا بكوفة.
Ọlọ́jẹ́ mi wà mùdí mọ́kẹ́sì, ọlọ́jẹ́ mi ogun.
Àmín.
Àti gbogbo àwọn àtìbáwọn lápapọ̀. Àwọn sọ̀kalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ látòrí bàbá wa President General Fadilatu Sheikh Imam Alhaj Isiaq bun Ibrahim Kuranga. Bàbá mọ́mù ní ọlọ́ndá ọlọ́mọsàdé mi ogun fún wa. Ọlọ́run jẹ́ kẹ́mi ogun àti àwọn àti gbogbo àsọmọgbẹ̀lẹ̀ kọ́ bá ti mọ̀kàsí yìí nílùú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọsàdé kí ẹ̀mí ogun fún wa. Látòrí àlùfáà lọ́dọ̀ Ọlọ́run. Tí ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá lọ́sàn-án yìí, àtìgbàkúgbà tó lọ bá kádà àkókàlùkù máa wò wá, tẹ́ ẹ bá rí wa lórí fọ́nrán báyìí pé àmì wa ní Jamsadi, ọmọ àlùbáríkà fáwọn àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́, nínú markazi àti inú Islam lápapọ̀. Tí a bá jáde pẹ̀lú sábàbí kan sí méjì, òun náà ni àìsábà jáde sí irú láìfù báyìí tí ẹ bá ti bẹ́ẹ̀ yà àgbàlagbà bá rán wa ń ṣe wá sí àbọ̀. Tí a bá jáde bó ti nídìí, kì í sọ̀rọ̀ àwọn kan ló ti wà bọ́ta. Tí ẹ bá ṣe ọ̀rọ̀ bíi méjì sí mẹ́ta kan la fẹ́ sáré pàkíyèsí láàrin ìṣẹ́jú díẹ̀. Arákùnrin kan tí a lè pè wọ́n láàfáà torí pé àwọn náà kéwú, tí ó ṣe wọ́n jẹ́ àáfáà Muhyiddin Salahuddin onífìtílà nílùú Ògbómọ̀ṣọ́, tọ́lọ́n kára káwọn náà jẹ́ kan náà àwọn àáfáà nílùú Ògbómọ̀ṣọ́. Bó ṣe dá sí pé wọn ò gbélé Ògbómọ̀ṣọ́ kọ́ ni wọ́n sì sí lo dáúlà. Gbogbo ẹni tí ó bá sì gbélé Yorùbá, Yorùbá ni ó yóò ṣe díẹ̀ púpọ̀.
Kéré.
Yóò ṣe díẹ̀ púpọ̀, torí ẹni tó bá gbélé Yorùbá tí ṣẹ̀ríà Ìsìlámù bá yé fíkìú lẹ̀ hálì náà ń bẹ. Àwọn ọ̀rọ̀ kan bẹ téèyàn bá sọ a máa dàlúrú, àwọn ọ̀rọ̀ kan bẹ téèyàn bá sọ a máa dàwùjọ rú. Ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀ dákàrà yànnàná díẹ̀, ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ àwọn mùsùlùmí tó fi lórí ọ̀rọ̀ imamship nílùú Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́ẹ̀kẹta dára tó parí ẹ̀ ní àwa nìkan bá tún markazi yìí.
في بلاد
Tí a rí ọ̀rọ̀ a máa tìyàn lójú púpọ̀, torí àwa tí à ń sọ̀rọ̀ yìí náà jẹ́ ọmọ onítìjú, torí akọ́lẹ́ ọ̀dọ̀ bàbá Alágége kọlọmọsàjà ní ọpẹ́. Wọ́n pín àlẹ́ àyáwó sọ́nà tó pọ̀. Wọ́n ní àlẹ́ àyáwó minallah, a rí ìtìjú tọ́já sí pé ìtìjú ń bẹ, bóòlù yẹn ṣe lè sọ̀rọ̀ Ọlọ́run, bóòlù yẹn ṣe gbé ọ̀rọ̀ Ọlọ́run kalẹ̀. Ẹni tí ó bá ní ìtìjú yóò kàn sọ̀rọ̀ asa, yóò sọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe yẹ kó ṣe kí ni, bí ó ṣe yẹ kó sọ. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àlẹ́ àyáwó minal màláìka. Bàbá fẹ́ sọ̀rọ̀ àwọn màláìka Ọlọ́run tọ́lọ́run ọba àlekọ́lá tó gbéṣẹ́ rán, tó gbé wá yìí fún, tí wọ́n jíṣẹ́ fún Ànábì Muhammad. Bàbá fẹ́ sọ̀rọ̀ wọn Ọlọ́run tá a ṣe kí ni tá a gbà sọ. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ àlẹ́ àyáwó minan nas. Àbá fẹ́ sọ̀rọ̀ ọmọ ènìyàn ara wa, àwọ̀ kàtígórì ipò lẹ́ni tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ wà, bóòlù Ọlọ́run ṣe dáa, kí lọ́lọ́run ti torí ẹ̀ dáa, á ní tìjú ọ̀rọ̀ téèyàn máa sọ láàrin ọmọ ènìyàn. Àlẹ́ àyáwó minan nafsi bí wọ́n tún wá ń bẹ àbá yẹn dáa, kéèyàn sọ̀rọ̀ tìjú pẹ̀lú ẹ̀mí ara rẹ̀ ká ẹ̀mí gẹ́fẹ́ pọ́n ẹ̀mí ara mi lé. Ọ̀rọ̀ mi mẹ́tọ́ bá sọ ọmọ pẹ́ni tí ò tọ́ gan yóò tàbùkù nígbà tí wọ́n náà bá sọ lọ́nà tó ṣe kí ni tí ó gbàgbá.
Tí ó gbà láàká
So tó túmọ̀ sí pé àlẹ́ àyáwó minan nafsi àti àlẹ́ àyáwó minan nafsi, eléyìí náà tún ní ẹ̀kọ́ bí a ṣe sọ̀rọ̀ láwùjọ. Tí a wá rí àáfàá tí wọ́n fẹ́ tọ̀rọ̀ síwájú yìí, àáfàá wa Muyideen Salahuddin onífìtílà, tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Lágége. Wọ́n sọ̀rọ̀ pé pírísípà lè kéwù kan kò lè máa sọ̀rọ̀ ẹ̀sìn, kò lè máa sọ̀rọ̀ kíní kan. Tọ́kọ́ bà mí jẹ́ fún àáfàá náà ni pé báyà kí ní báyà inú orin iṣẹ́ Adam tó ní wàmárọ̀ á ní
بعين نفس رأيته بالتي رآني.
Ẹni bá wọ àwọn àfáà wa pẹ̀lú ojú àbùkù tó fi tàkìrù sọ̀rọ̀ wọn, kò yẹ káwọn ọmọ kí ó dáwájú ọmọ kí oore náà lè kù lá láti sọ fún tọ̀ náà pé ẹni àbùkù ni ọ́. Tó wá sọ wá lè mọ̀ ní pé àfáà Muyideen tí mo sọ yìí, màrìkàsí ni àṣìlù wọn. Gbogbo tó wulẹ̀ kí wọ́n mọ̀ ní kéwú lónìí kí wọ́n ké, márkàsì náà nìpìlẹ̀ wọn. Àáfàá tó kọ́ wọn ní kéwú, márkàsì làwọn ti mú mi mímọ̀ táwọn wá ń jẹ́ ọmọ ọmọ márkàsì. Àáfàá àfáà rẹ lọ́wọ́ ń yọnu sí torí ìfẹ́ nìkan. Ẹni tó wá náà nífẹ̀ẹ́ tó ń bíjà yìí náà, òun náà tún ní àáfàá àfáà tiẹ̀ náà, Markaz ni. So àáfàá tó wà nínú bíjà náà, markazi lòun náà, bó ṣe ẹ̀dá sí pé oríṣiríṣi èèyàn ní ọmọ ṣe kí ni ní ọmọ wà nínú ayé. Afọwọ́ Muyideen Sọláhùdín onífìtílà, tí ó bá ní àwọn kan fi wọ́n joyè mufti kan tí ó wà relevant, tó bá jẹ́ pé orúkọ oyè tí wọ́n jẹ náà fẹ́ wà relevant ni, àwọn bá pè yẹn mufti kẹ̀kẹ́ sáré bọ́ta kọ́kọ́ sọ̀rọ̀ jáò kọ́ máa takù personality ẹnìkan. A jẹ́ pé Darul Iftitah tí wọ́n jókòó lé lórí nì kò yé nígbà tí wọ́n jóye nì lórí àbòsí. Àfàsùndání wọ́n jóye nì lórí àbòsí, kò ní jẹ́ kí kinní yẹn lápá lára wọn ní tí ò lè jẹ́ kó dùn mí púpọ̀ jù nìyẹn. Ṣé wàá rí àáfà náà wọ́n ní lélẹ́yìí ìkìlọ̀ gidi, kò sí tó dájú ká àáfà náà lọ tún un ṣe kó dẹ̀ tún bá tóun náà bá fẹ́ káwọn tí ò tóun náà ṣe kí ni kó yẹpẹrẹ, because Mudir Markaz tẹ́ ń pè ní principal bìkan, ẹ̀ tó wọn lọ́jọ́ orí, ẹ̀ tó wọn níṣẹ́, ẹ̀ tó wọn ní mímọ̀, ẹ̀ tó wọn ní nǹkan. Káwá ní certificate ogun yín pariwo káàkiri láyé, ẹ̀ tó gba PhD, doctor lẹ́nìkan, kí ló fi ṣe? Bí iṣẹ́ wo ló fi ṣe? Àwọn bàbá tá a náà gbéṣẹ́ wọn dání yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sùkú certificate, wọ́n dẹ̀ lápa, wọ́n lórípa nínú ẹ̀sìn nílẹ̀ Yorùbá, wọ́n lórípa nínú wà nílẹ̀ Yorùbá, wọ́n lórípa nínú Islam, tó já sí pé gbogbo wa fi padà ní sàkọ́fẹ́tù ìlúmíyà. Abáyákí ní àfọlórí kan sọ ní la khaira fi abudin yuqalu sa'idan.
لا خير في عبد يقال سعيدا إن لم يكن للعالمين مفيدا.
Afọ́jọ̀gbọ́n lórí tí ń bá àfáà Muyideen ní onífìtílà tí wọ́n pera wọn táwọn kan ń pè wọ́n ní mufti ìlú Ògbómọ̀ṣọ́, bó ṣe já sí pé àti ìyẹn mufti ìlú Ògbómọ̀ṣọ́ Àti ìyẹn rí àfáà Yéṣu dáa.
Akramakumullah. Hayakumullah.
Táàbà sì yẹn rú oyè ní kìí ṣe pé personality ẹnìkan ní ọ̀dà yìí.
Mufti Ọ̀yọ́ la ní.
So bọ́dì ló gbọ́dọ̀ yẹn àhímà nílùú Ògbómọ̀ṣọ́ tí ó sì ní àṣẹ ọba ìlú Ògbómọ̀ṣọ́ nínú, tí gbogbo tó bá ti jẹ́ láǹdì láyé, àṣẹ ọba ìlú yẹn gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ wà ńbẹ̀ lápapọ̀ gbogbo àwọn tí ń jẹ́ àhímà mùsùlùmí àti ìmáàmù ìlú ni o, àtàhímà ni o, wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí papọ̀ kí ẹ pé nìkan só lọ́kẹ̀dá yìí àwọn kan yìí fún problem nílẹ̀ Yorùbá.
لا خير في عبد يقال سعيدا.
Àbá Muyideen inú iṣẹ́ tí àwọn bàbá Mudiru Markaz tẹ́ ń pè ní principal àbíkẹ́ tí wọ́n ṣe tẹ́yìn tẹ́ gbé certificate dání tí ìran yín kan àtẹni onírúurú certificate ní wọn ò lè lè bá wọn ò lè ṣe tí wọ́n bá tún wá ṣe kò lè bá àwọn ẹni ìsáàbìtà sọ yìí.
أدام الله حياته.
La khaira fi
لا خير في عبد يقال سعيدا.
Wọ́n máa ṣe fáàrí pé olóríire làwà, olóríire làwà, kò sí oore fẹ́rù kan yùkọ́lù shahidan kó tún máa pariwo certificate mi ni, certificate mi ni. Á bí ọ léèrè certificate tó níhun kí ló fi ń ṣe.
إن لم يكن للعالمين مفيدا. إن لم يكن للعالمين مفيدا.
Ọ̀gá akẹ́lẹ́ Yorùbá ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní certificate yìí, tí wọ́n ń pera ní dọ̀kítọ́rà, tí wọ́n ń pariwo certificate yìí, àwọn gangan náà ń dalẹ̀ Yorùbá rú, àwọn gangan náà ń dẹ̀sìn rú. Wàláhì tàlá súnmọ́ bílá. Ìmọ̀ àmọ́jù, ìmọ̀ náà ní ṣètọ́ náà mọ̀ níjọ́ kìíní àná tó fi dẹni ègbé, tó fi dẹni òfò. Tí ìmọ̀ bá ti pọ̀ jù, tí ò sí ìwà, tí ò sí wà ńbẹ̀, tí ò sẹ́kọ̀ọ́ ńbẹ̀, tí ò sí rádàbí ńbẹ̀, fìtínà tí wọ́n máa dálẹ̀ náà ní dálẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. Tá à ń sáré certificate, tẹ́ ẹ̀ sáré pé ṣé mo lè defend certificate Usul khalaq pẹ̀lú àwọn ìwà rẹ̀.
Certificate ń bẹ lọ́wọ́ mi.
So tó túmọ̀ sí pé gbogbo ọdún pariwo ní certificate, oní master, oní doctoral, oní gbogbo ẹ̀, ìgbìyànjú ni ká tó lè kí ọ kú iṣẹ́ ká sì lọ pẹ̀lú lóríire. Èyí mélòó ló ṣàǹfààní nínú certificate tó gbé dání?
لا خير في من كان سيد قومه.
Abáṣọ dání ká tó lọ sínú sátẹ́lẹ̀ kejì ni.
Akramakumullah.
In lam yakun lil alamina mufidan.
إن لم يكن للعالمين مفيدا.
Afá Muyideen Sọláwùdín onífìtílà nítòsí já máa pè é láàfáà arípẹ̀jù wa lọ lọ́jọ́ nínú Ògbómọ̀ṣọ́ ẹ̀kẹ́ òsìn wa, ṣùgbọ́n àwọn tẹ́ kí làwọn náà ké tẹ́yìn bá pera ní dókítà lónìí, dókítà yìí ò tí wúlò, kò wúlò ní ẹ̀sìn nílẹ̀ Yorùbá, kò wúlò ní ẹ̀sìn. Ẹ dákọ̀ èyí mélòó ti ṣàǹfààní lórí certificate tẹ́ ń gbé káàkiri? Àwọn tí ò ní certificate tẹ́ ń pariwo yìí, àwọn náà wọ́n kọ́ ẹ̀yìn, wọ́n kọ́ yín nígbà tẹ́ ẹ̀ tí ní certificate tẹ́ ní, táwọn gangan náà sì fún wọ́n sì kọ́ yín tẹ́ fi dá certificate mọ̀. Àfáà yìí dáa.
Hayakumullah.
Ajá sí pé ìwọ tó bá ń pariwo certificate lẹ́nu, Àbọ̀ ń pariwo pé olóríire ní ọ́ lónìí, èyí mélòó ló ti soríire lábẹ́ rẹ̀? Àwọn bàbá pírísípà ibìkan tẹ̀ ń pariwo lónìí, ẹ wá lórí èyí tẹ́ ti yàn nínú ayé ni lẹ́yìn ìgbà tí Mọ̀lánà Sheikh Ádámù lọ.
Rahimahullah.
Get certificate.
Bàbá òní certificate kan fi kọ́ everybody.
Tẹ́ fi kọ́ everybody o. Wọ́n fi kọ́ ẹ̀yin tẹ́ di professor lónìí, wọ́n fi kọ́ ẹ̀yin tẹ́ di doctoral lónìí, wọ́n fi kọ́ ẹ̀yin tẹ́ ní gbogbo nǹkan tẹ́ ní lónìí, wọn ò ní certificate. Àwọn bàbá yìí náà lẹ̀ wá ń dìṣọ́, lẹ̀ ń wọlé wọn, lẹ̀ ń bà lórúkọ jẹ́ lẹ́nìí.
Allah.
Àyín náà ń júwe pé lọ́la o, àtúbọ̀tán tí náà ní ṣe kínú ní dànù lórí certificate tẹ ní ẹ̀ fi tẹ̀sí sí.
Ẹ̀ lẹ́yìn.
Àṣùgbọ́n gbogbo tí ń pariwo certificate tẹ́ ń pariwo mímọ̀ sàwòsùdíyà yìí, iná nílẹ̀ yóò bá ti ṣe kíni ní ti ń dàrú, iná nílẹ̀ yóò bá ti ṣe kíni ní ti ń bà á jẹ́.
Ní ti ń bàjẹ́.
Kódà bí sàkún bí tí kíní ẹ̀ ti ń wọ̀wọ̀ tá a kàn fúnra ni pé àwọn bàbá àtàná yìí ṣọ̀kan.
Yakumullah.
Kódà wọ́n ṣọ̀kan débi ìrun kíkí. Ìrun àyílà aago 2 ni, ìrun àsùbà aago 6 ni, ìrun àlásàrì 4 ni, ìrun aago 7 ìrun aago 8 mẹ́jọ ni Wọ́n ṣọ̀kan.
Méje ni, mẹ́jọ ni.
Ẹ̀yin náà lẹ dé 11:45, quarter after 12, quarter to 1. Ẹ̀yin yí dé gba nínú yín kan tí ń kírun yídì láago 7.
Kò wá mú àdúrà
Àwọn kan ti fẹ́ kírun ìrun jímọ̀ gan, wọ́n ti sọ di bí aago 12, aago 11.
12.
Kò sí ṣọ̀kan yẹn mọ́. Ìṣọ̀kan yẹn làwọn bàbá yẹn jí lò lánàá nílẹ̀ Yorùbá tí ó gbọ́ ibi ṣe kíni tó fi gún régé. Làwọn tí ò mọ kéwú wọn ò fúra lè bú àwọn bàbá yẹn, wọ́n fi dúró lórí pé táwọn afẹ́sì sọ náà láti kíni Ẹ̀yin rọ́ọ̀dù táwọn bàbá yẹn, àwọn kan dúró lórí ọ̀rọ̀ àwọn bàbá wọn, àwọn kan tẹ̀lé yìí náà.
Náà látẹ̀lé.
Ẹ̀yin náà lè dé lónìí, ẹ̀yin mufti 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 tẹ̀ dé mufti àwọn tẹ̀ ń sọ fún mufti, ẹ̀yin náà lè dé lónìí lè dàrú.
إن لم يكن للعالمين مفيدا.
Tẹ́ ẹ̀ bá ti ṣàǹfààní fáyé, tẹ́pọ̀rọ̀ tí ó dà lúrú ní ọmọ tẹnu yín jáde, àjẹ́ pé sàtífíkẹ̀tì ń bẹ lọ́wọ́ yín àtòríire tẹ́ ń pẹ̀pẹ̀ mọ́ra ẹ̀ sínú olóríire.
لا خير في من كان سيد قومه.
Adékọ́jà bá rí olórí ìjọ kan, yálà ìmáàmù ìlú kan ni, àbí olórí ìjọ kan ni, àbí mùdírù lẹ́kẹ́ kan ni, tó o bá ń jẹ́ olórí, tó o jẹ́ aṣáájú, tá a bá ti rí tá a fẹ́ sọ lára rẹ, èsì aṣáájú rẹ o.
إن لم يكن للحائرين رشيدا. إن لم يكن للحائرين رشيدا.
Tá a bá ti rí pé àwọn ọmọ ẹ̀yìn tẹ́ kó sẹ́yìn, wọ́n ń ṣàǹfààní nínú kútúbà múbàrí, wọ́n ń ṣàǹfààní nínú ọ̀rọ̀ yìí tẹ́ sọ, wọ́n ń ṣàǹfààní nínú wáàsí, ajásí pé èyí ṣe olórí gidi o. Tẹ́ bá pera yín láàfà tẹ́ ní certificate, táwọn èèyàn wá ṣàǹfààní nínú ọ̀rọ̀ yín ju èbú lọ, ẹ lọ mú bí mùdírù mẹ́ríkàsì ti gbé ẹnìkan wá, wọ́n èfèsì ọ̀rọ̀. Àwọn ọmọ kí wọn ládùn pé a ò lè mọ bú àfa àwọn akáṣe kí ni káwọ Tọ́lọ̀ bá yọ àlùbáríkà ìmọ̀ mọ̀láńṣẹ́ Ádámù kúrò lọ́ra àfọwà Muyideen Sọláwùdín onífìtílà, wàláhì ò lè kún kankan mọ́.
Ká máa wẹ́ràn. Allah.
Èèmọ̀ àwọn bàbá yìí ló jẹ́ ọmọ pàtàkì ìmọ̀ tí ń bẹ ní ìlú míì. Tó o bá yọ kí o mẹ́ríkàsì kúrò nínú àlámà ní wàláhì ẹ̀ lè jẹ́ kankan. Bẹ́ẹ̀ ṣe ń fi ẹnu ka àbùkù àfa ẹni tẹ́ náà ń bíjà tẹ́nu wọn fẹnu gùn yìí, òun gangan ìmọ̀ mẹ́ríkàsì ní mẹ́ra rẹ̀. Ìwọ́n tó wá ń bíjà tó ń bíjà yìí, ọmọ kí o mẹ́ríkàsì náà lẹ jẹ́. Ókè ọ̀rọ̀ rábítà tẹ́ náà ń bíjà tó di wàhálà yìí, ẹ sọ bí mùdírù ti béèbú bàbá mùdírù ọlọ́mọsàjà ní ọpẹ́ kílípù yìí hàn pàyàpàyà.
أدام الله حياته.
Bàbá pariwo pé a lè gbé ọmọ àparò sábẹ́ ká sì máa gbin ọkà àbí ká máa gbàgbàdo. Òwe lówe, òwe ọ̀rọ̀ ni wọ́n sì but ọ̀rọ̀ yìí ẹ ṣe fẹ́ni tí ò ní làákàyè, onímọ̀ òun làákàyè ni. Ẹni tí wọ́n sì foundation yìí kàn náà ni ìmáàmù Ògbómọ̀ṣọ́. Wá sọ tẹnu ẹ, wá sọ̀rọ̀, wọ́n ní foundation kan ní báyìí kàṣà, báyìí kàṣà, báyìí káwòdì. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ní ọ̀rọ̀ náà bó jẹ́ káwọn náà sojú méjì nínú ọ̀rọ̀ yẹn. Ìwọ lọ ń bẹ́ nìkan ṣe, ìwọ lọ tún bẹ́ lómi ṣe. Ẹ jẹ́ àmọ́ bí wọ́n kálukú wá ṣe kí ni àmọ́ bí tá belong sí.
Tá belong sí.
Rábítà tẹ ní wọn ò ṣe eré iná lẹ wá jókòó tí wọn gbà kí wàá lẹ wá ṣe báyìí kẹ̀kẹ́ kan má lọ rábítà mọ́. Èbúdà náà rẹ̀ ìjàdá ń bẹ̀ tó fi wá bọ́ta Muyideen Sọláwùdín onífìtílà tó kọ̀ wá yanu tó wá ń sọ̀rọ̀ tí ọba ẹni tí ń jẹ́ ẹlẹ́kọ̀ọ́ máa gbọ́dọ̀ gbọ́ pé dọ̀tọ̀rà ló ń sọ kí ni Kúnlẹ̀ kàláyìkì sáìdán wà mùsàhídàn.
Ń sọ̀rọ̀ báyẹn.
كن للخلائق ساعدا ومساعدا فيما رزقت به تدوم سعيدا.
Kúnlẹ̀ kàláyìkì.
كن للخلائق.
Tó bá yẹ pé sí ànábì náà tẹ gbé dání rẹ̀ lẹ́ gbé dání o.
كن للخلائق ساعدا ومساعدا.
Ẹjẹ́ ni tí ó máa fa àwọn èèyàn lọ́wọ́ sókè lórí oríire, ẹjẹ́ ni tí ó máa kún èèyàn lọ́wọ́. Ẹ má fi ọ̀rọ̀ yín dàlúrú, ẹ má fi ọ̀rọ̀ yín bàlújẹ́. Bí ẹ bá Ògbómọ̀ṣọ́ dé lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mṣìfì yìí, ipò ayé Ipò tẹ́ gbowó oṣù mẹ́ lẹ́yìn orúkọ lásán ìdí ó fi jẹ tí ò ní lápá, tí ò láǹfààní kan tí ń ṣe nínú ìlú.
ساعدا ومساعدا.
Ní tẹ́ ń jo èrè lórí, tẹ́ ń ti torí ẹ̀ sí wàhálà lórí, tó bá já sí pé torí tọ́lọ́ náà ẹ̀kẹ́ wùjọ́ kẹwàá òkútó tí ń bá wùjọ́ nítorí tọ́lọ́ lillahi wa Rasul pé kí lù mí mọ́ dàrú, kí ìdílé mi mọ́ dàrú, ọba tó ní wá lè padà mú yín débi oore mi, ọba tó ní wá lè ṣe é. Ṣùgbọ́n tá a bá ti rí yín lẹ́ni olóríire táwọn èèyàn máa gba àǹfààní oríire lára rẹ̀, ó kọ tẹ́ǹjẹ́ òròyìn o, àǹfààní tí ń bẹ ní ó kọ yín òròyìn o.
فيما رزقت به تدوم سعيدا، فيما رزقت به تدوم سعيدا.
Kò rọrùn kẹ́nìkan dá dúró níbọ̀dì kan kó náà máa pàṣẹ gbogbo ohun tí ń jẹ́lẹ̀ Yorùbá. Tó o bá ti sí lábẹ́ rábítà, kò sọgbọ́n tó o fẹ́ gbégbà. Rábítà yìí, wọ́n ti yan mufti tí wọ́n ní ohun tó bí ọ̀rọ̀ yìí. Rábítà ti yan mufti àkọ́kọ́, wọ́n yẹ ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ṣẹ̀yẹ̀ yìí. Ìlú Ìwó, mufti Ìwó tí wọ́n ń pẹ̀rẹ̀ ní mufti ilẹ̀ Yorùbá, sẹ́yìn arú rẹ̀ rí nílùú Ìwó ni wọ́n yẹ mufti nílùú Ìwó, bèrè dàsí pé wọ́n yẹ mufti ilẹ̀ Yorùbá. Ọba tó yẹ mufti ilẹ̀ ìlú Ìwó yìí nìsín, ìjọ gan ló gán lórí àpèrè, ìjọ gan ló dórí àpèrè. Bóun náà ṣe ń dá Ìsìláàmù ìlú Ìwó rú, tó ìjọba lórí gbogbo nǹkan tó sáà criticize pé ọ̀kan ló ṣe ṣe wọ́n plọ́mù àwọn ọmọ ogun lórí kí wọ́n máa dalẹ̀ Yorùbá rú. Eléyìí ò kò sáǹfààní tí a fẹ́ mú bẹ́ẹ̀, torí orí paare kọ́lẹ́ẹ̀fì lélẹ̀. Ẹ̀sì já ẹjá lákìyèsí ayé Al-Qur'an tún sọ fún wa pé bisimilahi rahman rahim tó ní wàtẹ́kù fìtínátà la tusibanna alladhina zalamu minkum khassa wa alamu anna Allaha shadidul iqab.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Wọn kò gba Ọlọ́run kádàrá kí agbáyà yé àfọwà Muyideen Sọláhùdín onífìtílà, ẹjá lọ bẹ̀rù Ọlọ́run.
واتقوا
Ọ̀rọ̀ tẹ́ dálẹ̀ tó di wàhálà, ọ̀rọ̀ tẹ́ sọ tó di fìtínà, ẹni ò wá sí lórí gbogbo yín oṣooṣù oṣooṣù, especially lórí ọ̀rọ̀ ìmọ̀mùsìfù ìlú Ògbómọ̀ṣọ́ tó já sí pé tọ́rọ̀ kóòtù ìlú Ògbómọ̀ṣọ́ tí ẹ̀fín ẹ̀rí ìlọ́ba ti fẹ́ délẹ̀ báyìí, ẹsẹ̀ wọ ọ̀nà tẹ́ fi da gbogbo ẹ̀rú tí gbogbo ọ̀ dàrú dàpọ̀ tí kiri yóò fi ní níyànjú. Ẹ̀ bá bẹ̀rù Ọlọ́run.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ẹni tó bá jọ̀jọ̀ gbọ́n olóye ló lè yẹ o, kìí sì wọ́n tó kéwú o. A sì tún wọn mí náà tó kéwú tẹ́ pé o lè má lágbọ̀yé. Ẹni bá lágbọ̀yé lọ́rọ̀ tí mò ń júwe yìí ní ọmọ júwe pé á ọ̀rọ̀ ni mò ń sọ yìí, kìí sì wọ́n tó ní làákàyè àbí ọ̀tọ́ kẹmọ kọ́mẹ́ǹtì ọmọ kan orúkọ náà. Àkíyèsí wọ́nì làǹfààfà wa Muyideen ẹ̀rí pé àtúnfi àfáà sí Sọláhùdín onífìtílà pé ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Ẹ má lọ dá sọ̀rọ̀ tó já sí pé ọ̀rọ̀ tẹ́ sọ tí ó bàlújẹ́, tí ó dàwùjọ Yorùbá rú, tí ó mọ gbófa rẹ̀, tí ó mọ di fìtínà, tó yẹ pé tí fìtínà ní bá dé, kìí so lórí yín nìkan, àrọ́mọdọ́mọ yín ló tún máa bá ńlẹ̀ lórí pa.
واعلموا أن الله شديد العقاب.
Ó yẹ kẹ́ lọ mọ̀ pé ọba tó ní wá, ọba tó lúgọ ni o, ọba tí sì máa fi ìyà tó lágbára ju ẹrú ni ẹni tí bá ti kírètì wàhálà, tí kírètì fìtínà. Àṣẹ máa jẹ́ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́, àṣẹ máa jẹ́ mùfásí nílùú Ògbómọ̀ṣọ́, àṣẹ ní àwọn àhímọ̀ lónìí tó fi dáńtẹ́ ẹ̀yìn kan wà á dé ẹ dúró dúró kẹ́yìn ní Muslim Ummah lẹ́yìn tí wọ́n dámà lánàá níjẹta. Ẹ jí á kí àwọn tó ń ṣiṣẹ́ bọ̀ látàná, ká sì yìn wọ́n, ká lù wọ́n lóògùn ẹnu gba ẹ̀yìn yìí lẹ́ ti ṣiṣẹ́. Ẹ dákun tuntun náà, àwọn wọ́n lè lè jẹ́ fún àfọwọ́ Muyideen Sọláhùdín onífìtílà. Ẹ má ti torí ń tẹ́ jẹ àtòyè rọ́tẹ́ jẹ tí ò tí wà relevant, oyè tẹ́ jẹ tí ò tí ní packaging, oyè tẹ́ jẹ tí ò tí fẹsẹ̀ múlẹ̀, tí ẹ tí mọ̀ tó rí ènìyàn ó jẹ́ lọ́la, kẹ́ ẹ mọ́ fi balẹ̀ àfáàfáà yín jẹ́. Bẹ́ẹ̀ bá ti balẹ̀ àfáàfáà yín jẹ́, àwọn ọmọ tí yín náà balẹ̀ tí yín náà jẹ́. Ẹ lọ múra, ẹ lọ pàkíyèsí ara yín. Ṣé rí gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí lápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àwa àfáà tábà sọ̀rọ̀, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ ní tí ìṣẹ̀lẹ̀ ń kálukú ti máa pariwo, ẹ jáde, ẹ sọ̀rọ̀, ẹ ṣe kíní kan ìzà kọ́mọ bíi ìbádú sọ́kọ̀tà ní bàkì. Gbogbo òlé jáde sọ̀rọ̀ tán, akí ẹ̀yìn tẹ̀ ń sọ̀rọ̀. Àwọn míì ń fàdúrà kùn, àwọn míì ń fi sàárà yanjú ẹ̀, àwọn míì àwọn ń sọ̀rọ̀ lójúkọlójú. Láti gbà tọ́rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti ṣẹlẹ̀, àṣẹ láwọn tó pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ jókòó báyìí, wọ́n sì máa bá aṣọ dúdú ọ̀rọ̀ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀rìn báyìí báyìí sẹ́ni kọ́ ní wọ́n sẹ́rìn ẹ̀yìn kan ẹ̀yìn lẹ́mọ̀ sọ̀rọ̀ ẹ̀ní lè sọ lójú ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́ bá rí wọn.
Àwa yìí ń bẹnu ẹni tó ti sọ lójú Ìmáàmù Ògbómọ̀ṣọ́ láìsẹ̀ tí èsẹ̀ kan, tí èsẹ̀ méjì, tí èsẹ̀ mẹ́ta, kọ́ àbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ búra lórí tí gbogbo òlú challenge sí lé lórí, tí fídíò rẹ̀ sí wà, tí ẹ̀sọ́ pé báyà à ń gbọ́ sọ̀rọ̀ lábẹ́ kinní kan, òdodo ọ̀rọ̀ dẹni, kìí ṣe pé báyà á ṣe ń pín ọ̀rọ̀ sọ. Ẹ̀sìn Islam yìí a lè fọ́ mọ́ pẹ̀lú nǹkan méjì tó pàtàkì nínú àdìsá nígbà Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó sọ fún wa, tó ní inna Allaha
Qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Na'am.
Inna Allaha
Dájúdájú Ọlọ́run ọba àlékiọlá
istakhlasa hadha ad-din li nafsihi.
Ẹ̀sìn tá à ń pariwo yìí, ẹ̀sìn tá à náà fẹ́ fọ̀mọ́ yìí, òun gẹ́gẹ́ fọ́ra rẹ̀ mọ́. Ó júwe nǹkan méjì kan fún wa pé n tá a lè fi fọ wọn ẹ̀sìn Islam tá a lè fi fọ mọ́, tó túmọ̀ sí pé méjèèjì yìí, tó bá ti jábọ́ lára yín, tó bá ti jábọ́ lára rẹ, àdókò sínú ẹni tí ń fẹ́ sí mọ́ o.
Wala yuslihu lidinikum illa sakha.
Wà ó sùn lọ́kùnrin.
Wa husnul khuluqi.
Ajásí pé tó bá fẹ́ fẹ̀sìn mọ́, tó bá jẹ́ pé tẹ̀sìn náà ń ṣe tí èsì personality ẹnìkan torí oyè ẹ̀sìn àbí oyè tẹ́ fẹ́ máa gbowó mẹ́, tẹ́ fẹ́ máa gborúkọ mẹ́, tó ẹ pé fẹ́ fọ ẹ̀sìn mọ́, gbọ́n tí àmì Muhammad ní alẹ́ fi fọ ẹ̀sìn mọ́ tí ó sì tí ó látúnṣe dáadáa. Alákọ̀ọ́kọ́ mẹ́, àṣàkáhù ó náà nìkan ná. Ìwọ tó olówó lu Ògbómọ̀ṣọ́, ẹja náwó wá síbi tọlọ́run, ẹ má jà náwó sídi àbòsí, ẹ má jà fowó dàlúrú. Ìwọ tó ní mímọ́, ẹja ná mímọ́ wá síbi tọlọ́run, ẹ má jà ná síbi àbòsí, ẹ má jà fi dàlúrú. Wà ó sùn lè kólìkì. Gbogbo ẹ̀ tẹ́ ń pariwo àfáàmú ìdí Sọláhùdín, ìwà wùsùlù lùlùkìdà nínú ọ̀rọ̀ tẹ́ sọ lórí ọ̀rọ̀ tẹ́ fi hàn àtàkì ọba Mudir Markaz, lórí ọ̀rọ̀ tẹ́ fi da ìlú rú, wùsùlù lùlùkì wo ní bẹ lára yín? Kí ni lápá yín nínú Ògbómọ̀ṣọ́? Ijó lẹ dé, ijó lẹ bẹ̀rẹ̀, èyí mẹ́rin lẹ ti kọ́ ní kéwú nínú Ògbómọ̀ṣọ́ yìí? Èyí mẹ́rin lẹ ti wẹ̀ sí Islam? Èyí mẹ́rin lẹ fi tọ́ sọ́nà nínú Ògbómọ̀ṣọ́ yìí? Alá
Ala fazayyinu dinikum bihima.
Ajásùkú ẹ má jẹ ntàn yín.
Fazayyinu dinakum bihima.
Ẹ lè tẹ́sí ṣe tó bá ti yàtọ̀ sí àárín méjèèjì yìí. Ìwà gidi yìí, usulu lulukida níbi wájú èyí, kò sí lára ọ̀pọ̀lọpọ̀ yín nínú ọ̀rọ̀ sísọ, kò sí lára ọ̀pọ̀lọpọ̀ yín nínú ìwà wúwù, kò sí nínú ọ̀pọ̀lọpọ̀ yín nínú ntẹ́ gbé dání. Wọ́n ní lélẹ́ ìfọ́ àfáà Muyideen Sọláhùdín, ọmọ Ògbómọ̀ṣọ́ ni ọ́, má dàlú Ògbómọ̀ṣọ́ rú. Bọ́gbómọ̀ṣọ́ bá ṣe rí bí ṣe ń rí ìtẹ́ ẹ̀rí túnṣe, ẹ má tún gbé lọ ilẹ̀ Yorùbá, ẹ má jòdó rí ilẹ̀ Yorùbá débi pé gbogbo yóò máa ságọ sábẹ́ pẹ́ ń gba owó, eléyìí ọ̀dà, eléyìí ò ṣe, eléyìí ò ṣe, kẹ́ ẹ má fi dàlúrú. Wọ́n ní lélẹ́yìí o, ọ̀rọ̀ pọ̀ tí ń bọ̀ wá, tẹ́ ẹ̀ bá lọ túbá, ẹ̀yin náà lè má sọ̀kalẹ̀ síbi dáadáa o. Mudir Markaz ẹsẹ̀ ní àrífín fún gbogbo yín tí a bá fẹ́ kan àbùkù. Mudir Markaz wọn ẹsẹ̀ ní àrífín. Abẹ gbogbo ẹ̀yin blọ́gà bú, abẹ gbogbo ẹ̀yin tọ́já sí pé ọ̀rọ̀ tí ò dáná mọ̀tẹ́nu jáde, especially ìwọ tí ò bá sáfà nù ọ̀ràn rẹ. Mọ́ gba àwọn àfà, má dá sọ́rọ̀ àfà tó o bá ti mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ yìí, má dá sí ẹ̀fọ́ àwọn àfà rẹ̀ jẹ́ wọn ẹjọ́ ara wọn. Rábìtà ń bẹ́ẹ̀ ní tó lè yanjú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Àwọn kan nú àfà rábìtà náà ni wọ́n tún gbẹ̀yìn ṣàbòsí. Ọlọ́run sì tú àṣírí gbogbo ilẹ̀ kọ̀ọ̀kan. Gbogbo ẹni tẹ́ ń dàlú Ògbómọ̀ṣọ́ rú ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run fi yín hàn.
Àmín.
Ọlọ́run tú àṣírí gbogbo yín.
Àmín.
Ọlá tóbi Àlùkùránì ọ̀dọ́ Ọlọ́run.
Àmín.
Àwọn àfọ Ògbómọ̀ṣọ́, ẹ dákun, já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jẹ́ àwọn ibi tọ́rọ̀ yìí fẹ́ tì í bọ̀. À ń fi làákàyè àti ẹ̀kọ́ àti ìmọ̀ àfi ń yọ látọdún yìí, àti àdúrà àti sàárà àfi yanjú ẹ̀. Ẹjẹ́ àmọ́ ń tá sọ lọ́rọ̀ ẹ. Àwọn kan nínú nìkọ́bà, àwọn kan nínú màkàsí, wọn èso ọmọ Ògbómọ̀ṣọ́, àwọn ọ̀fẹ́ kí lékè wọn ó tú, àwọn ọ̀fẹ́ kí wọ́n ba àsàlátù àwọn jẹ́ ní òjò wọn jáde sọ̀rọ̀, wọn òjò wọn ṣe kíní kan. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ mi ń sọ gẹ́gẹ́ pé torí jẹ́ ọ̀jẹ̀, ọ̀rọ̀ tẹ́lẹ̀ mi náà ń sọ torí orúkọ ní. Tí ẹ bá ṣe torí orúkọ, èyí mélòó nínú ẹlòmíì ti ń sọ̀rọ̀ ní kọ̀kọ̀ gan lọ́jà ló ṣe fídíò tọ́já sí pé òun gbọ́ fojú ara rẹ̀ hàn báyìí pé tí mò ń sọ lélẹ́yìí. Gbà tó bá yẹ pé torí òdodo ni, wọ́n bẹ̀rù wà láyà àfòkù bá wọ́n bẹ̀rù kí wọ́n gbé ọ, wọ́n bẹ̀rù pé ìlú èkéwì ọ̀dàrú. So ẹlòmíì náà ti ń sọ̀rọ̀ kò sọ́n torí tọlọ́hun, ń sọ torí orúkọ, ń sọ torí pé òun náà ń wápò báyà lọ́dọ̀ ọba àbí nínú ìlú kẹ́lẹ́ dórúkọ rẹ̀ mọ̀, kò sọ́n torí tọlọ́hun. Ẹni tó dákẹ́ tí ó sọ̀rọ̀ kò túmọ̀ sí pé ó wà ní àbòsí. Ẹni tó dákẹ́ tí ó fèsì, iṣẹ́ tẹ́lòmíì ṣe gan ó burúkú jáì. So ariwo ọmọ àlẹ́ mọ ọmọ Marquez tọ́já kó ọmọ bú àfa rẹ, ọmọ kọ́mẹ́ntì bú, ọmọ bú àfa rẹ, ó sì dákẹ́. Àà, wọ́n náà bẹ̀rù Ọlọ́run pé ọmọ nìwọ́n náà kọ́ kéwù yẹn.
Ọmọ ìwọ náà nǹkan kéwù yẹn, ọba bẹ̀rù Ọlọ́run. Kàmọ́tẹ̀dínú tùdánù mi kò sí nítorí ọba gbẹ̀yìn ìwọ náà kà á. So wọ́n ní fàáfà Sọláwùdín Muyideen onífìtílà tí ń pera rẹ̀ ní mufti ìlú Ògbómọ̀ṣọ́, tó fira rẹ̀ jẹ́ àbáwọn kan fi jẹ́. Wọ́n ní lélẹ́yìí o, wọ́n ní lélẹ́yìí tẹ́ ẹ̀ bá lọ túbá lọ́rọ̀ rẹ̀ tẹ́ sọ àbá àtúpadà náà rí fídíò mi lórí ẹ̀, àádáde tó fún yín o. Mímọ̀ yòówù tó wulẹ̀ kẹ́ ẹ mà sẹ́ẹ̀tù lárúbáwá mi kọ́ ni ṣé yá ayọ́ ànásù ẹ sọ pé tó mo pẹ̀lú obìnrin ẹbẹ́ àpò àwọn èèyàn náà lẹ́wì àmọ́ pẹ̀lú mọ̀jìnún. Irọ́ o, kò síbẹ̀ síbẹ̀ tó lárúbáwá tá a yí náà sọ fún ipá mọ̀. Ẹlòmíì ní sàtífíkẹ́tì tí ó lè dìfẹ́ǹdì ẹ̀. Tá a bá ti rí ẹ̀kọ́ sàtífíkẹ́tì tẹ̀ ń pariwo lára yín, mọ́jẹ̀ ń tọ́ àbùkù lẹ́kẹ̀ bọ̀ ń bẹ̀. Àtẹ̀yìn àtàwọn fáàsì àtàwọn ẹ̀yìn àtàwọn tẹ̀ ń bíjà tẹ̀ fi ń takolé àfáà yín, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n ní lélẹ́yìí lẹ́yìn eléyìí tá a bá tún fi lè rí mi tẹ́ lọ túbá, àà ní tẹ́ rù ẹ̀sán o, ibi tẹ́ ní bára yín lẹ́lẹ́rọ o. Ọlọ́run bá lẹ́kẹ́ ọlá yóò bá fi oríjì mọ̀láṣẹ́ Adam.
Àmín.
Mọ̀lánà Mudir Markaz, ẹ̀mí gúgú àtàláfíà Ọlọ́run bá ṣe fún wọn.
Àmín.
Ọlátúbà alùpàá lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ní kọ́bà lóògùn ọ̀sọ́ bẹ̀rẹ̀ látúndì bàbá president, Ọlọ́run ìjọba jẹ́ fún yín o.
Àmín.
Bàbá Mudir Markaz, ẹ foríjì wá, ìlú Ògbómọ̀ṣọ́ ò tó rí yín fín. Gbogbo olùkọ̀ọ̀kan ló máa létí ẹ̀. Gbogbo olùkọ̀ọ̀kan láà máa rí àwọn kan dá láyé ànábì náà aláwọn tí ọgbà fáwọn Ẹ dákun, àwa ọmọ ọkọ Markaz l'Ógbómọ̀ṣọ́ pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun tó tọ́lọ́, bàbá Mudir Markaz, àtórí yín fín, àlùbáríkà yín náà ní bẹ lára gbogbo wa. Àwọn tí wọ́n rí yín fín náà, tá a bá yọ àlùbáríkà yín kò lára wọn, wà láwọn jẹ́ nǹkan kan. Sàtífíkẹ́tì ń bẹnu tí wọ́n fi dépò tí wọ́n dé yìí. Tí ò bá sí sàtífíkẹ́tì yín ń bẹ, tí ò sọ́wọ́ yín ń bẹ, tí ò sọ́wọ́ àwọn ọmọ ọmọ yín ń bẹ, wọn ò lè débi tí wọ́n dé yìí. Gbogbo ẹni tó bá ní kí ó Markaz wo kò sàǹfààní kankan, àwọn tó wọn ò sí, kò sí láyé mọ́ ni. Bàbá Mudir Markaz, àlékún ẹ̀mí gígùn, àlàáfíà ara lọ́mọ́sẹ̀ bá ṣe fún yín.
Àmín.
Gbogbo tó bá fẹ́ máa dá sọ̀rọ̀ yìí, ń já kún fásì kún bìnnábà ń fatabayanu, lọ wádìí gbogbo àwọn kílípù bíi tí Mudiru ti sọ̀rọ̀ dáadáa. Àwọn Mudiru wọn pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn á pè Yunus tọ́lá bọ́ta, wọ́n tó pè bẹ́ẹ̀. Ẹ bá ọmọ kí wọn ni, ṣé wọ́n kí wọn lọ́dọ̀ wọn ni, ọmọ kí wọn ni, wọn ò sì ẹsẹ̀ lọ́mọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Àbálágége. Kílípù rẹ̀ wà tí gbogbo ayé náà rí. Tí a bá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá sọ̀rọ̀ tó kù díẹ̀ kàtó, wọ́n gbéra wọn lọ bá bá wa Mudiru Markaz. Àwa yìí náà ń bẹnu ẹni tí wọ́n bẹ̀ rí pé ẹ dákun, ẹ̀yin nìkan bá Ògbómọ̀ṣọ́, wọ́n bẹ̀bẹ̀ tó bá wọ́n bẹ̀ wá, wọ́n tó lọ bẹ̀ Àbálágége. So sí wọ́n làwọn ọ̀bẹ̀bẹ̀ ni. So tẹ́yìn kan wà kóra ń jára ní Mudiru Markaz báwo tẹ́ àfa tẹ́ ẹ̀ náà ń bíjà yìí, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó ń Gánmọ̀ pé Àbálágége ò kéré, tó ń Gánmọ̀ wípé Àbálágége ẹsẹ̀ ní àrífín. Wọ́n ti níjọ́ kìíní àná, wọn lọ bẹ̀bẹ̀ náà. Sẹ́yìn tí wọ́n tún ṣe náà, tí wọ́n bá dúró dòkòtò àbárábítà ṣe mọ́, tí wọ́n á ṣe bí wọ́n lè wúlà ní, wọn ò lè wúlà lójú ọ̀nà Ìsìláàmù nílẹ̀ Yorùbá. Àwọn tẹ́ fẹ́ farawé yìí, wọ́n kàn kó bá ọjọ́ ọ̀la yín ni o. Ẹ tètè padà o, ibi tẹ́ lọ kò sọ́nà ń bẹ́ o, ibi tẹ́ wà kò sọ́nà ń bẹ́ o. Tẹ́ bá fẹ́ kábàámọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kódà kí wọ́n padà yọ yín kò ní mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́, kò ní ẹ má jẹ́ àfà mọ́. Kẹ́ ìwúdúrọ̀ kó lójú ọ̀nà ìmáàmù Ògbómọ̀ṣọ́, kò ní ẹ má jẹ́ àfà mọ́. Àmọ́ yẹni tí ò jẹ́ ìmáàmù ìlú tó sì làmìlaka, Onípò, ọlọ́lá, ó ní gbogbo ẹ̀.
Tó tóbi láyé.
Ẹ má jà fẹ́lẹ́ dà lúlù torí ìtàn ọ̀la, ká má fi òní ba ayé àwọn ọmọ jẹ́. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ pọ̀ o, tá a bá dákẹ́ kìí ṣe tàìmọ́ tí ń lọ o. Evidence sì pọ̀ gan o. Ẹ dákun tó tọ́ lọ, èmi bẹ̀ gbogbo ẹ̀yin followers, ẹ má fi òní ba ọlá àwọn ọmọ yín jẹ́. Tẹ́ ẹ bá ti ṣe àfáà àti wọn tó bá jẹ́ àfáà náà tí kí wọ̀ bá yọ, wọ́n fò ní bọ̀ọ̀lá jẹ́ o. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.